Arábìnrin mi.
Àmú kí olóòtú.
Ẹ kí n dáadáa. Mo ní tí n bá fún yín láwọn òwe Yorùbá, ṣẹ́ bá mi parí ẹ̀ dáadáa?
Mo lè gbìyànjú.
Ẹ lè gbìyànjú lédè Ìjẹ̀bú, ẹ lè gbìyànjú.
Bẹ́ẹ̀ni, mo lè
Òwe Yorùbá kan bọ̀, wọ́n ní ọ̀kan tó lóun ò ní bá 29 ṣe kò ní di kíni?
Ah, ẹni ló ń kà.
Ẹ ní ṣe kíni?
Ẹni ló ń kà.
Nílẹ̀ Yorùbá, tẹ̀sí máa wò nínú ọ̀rọ̀ tí mo sọ yìí, mo ti fún yín ní èsì ìdánwò yín o.
Ok.
Nínú òwe.
Ẹni dọ́gbọ̀n.
Ẹ bá ń fúnra yín látẹ̀wọ́, ẹ gbìyànjú. Ilé Yorùbá kan náà tún wá bọ̀, wọ́n ní ojú tó bá dilẹ̀ báyìí.
Ah, òun lè ṣùmù yálò o.
Lówó Yorùbá tí yẹ bí ó ní owó tó bá dilẹ̀ lè ṣe yá lónìí, ẹ̀yin ní ojú tó bá dilẹ̀ lọ́dọ̀
Ojú rò bá dilẹ̀. Ojú rò bá dilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwòkuwò ló mú wò.
Ìwòkuwò ló máa wò lọ́dọ̀ tí ẹ̀yà rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní nílẹ̀, ẹ má jẹ́ ń dárúkọ díẹ̀, ẹ má jẹ́ ń dárúkọ. Wọ́n ní ojú tó bá dilẹ̀ yóò máa ṣe kí ni, yóò máa wò wòkuwò. Ẹ máa parí ẹ̀ lábala yìí sí o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àdúgbò lọ́wọ́ yín o.